Ojú kúkú ń rí tó ní Nàìjíríà, ara ó ń kan ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá. Ọkùnrin tẹ́ ẹ wò lọ́ọ̀ọ́kán yẹn lẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ Honda, òun ló ń bínú tantan lórí wípé epo tí wọ́n tà fún un kò pé àti pé ipò nǹkan ò fararọ. Èyí sì mú kí ara ó máa kan ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ bá wo gbòòrò wò, ẹ ó rí ọ̀wọ́n gógó epo tó ti bẹ̀rẹ̀ yẹn, òun ló ti yí nǹkan padà lára ọ̀pọ̀ èèyàn. Owó tí ń wọlé ò sì tó nǹkan mọ́. Kólúwo kò níyọ. Láwùjọ lónìí, ọ̀pọ̀lọpọ̀ ló tún ti padà wà nípò ìṣẹ́ òun òṣì, ipò tí wọn ò ti rọ́wọ́ họrí mọ́. Ẹni tó ti ń rí jẹ fọ́jọ́ 3 tẹ́lẹ̀ kò tiẹ̀ fẹ́ẹ́ rí jẹ fọ́jọ́ kan mọ́. Ẹni tí ti ń jẹ àárọ̀ àtalẹ́ tẹ́lẹ̀, agídí ló fi ń tọwọ́ bọnu lẹ́ẹ̀kan lóòjọ́. Ẹ farabalẹ̀ wò ó bó ṣe ṣẹlẹ̀ gangan níbẹ̀.
Ẹ máa wo nǹkan.
Ìyẹn ní kò sépo.
Ilé epo mọ̀ ni o. Ìjà bá bẹ̀rẹ̀, bàbá ọlọ́ńdà. Wọ́n jọ ń fa wàhálà báyìí. Ìwọ ọlọ́kadà má di alójú jèrè.
Ẹni kò sún sẹ́yìn náà.
N tó ń tà láti ṣẹlẹ̀ mẹ́rin ni pé wàhálà ń ṣẹlẹ̀. Nàìjíríà ara ń kan àwọn èèyàn.
Ó dàbí pé wọn ò tẹ̀pọ̀ yẹn dáadáa fún màá yẹn.
Ó ń kanra pé bí epo òkun ni. Kò yé èèyàn, ṣùgbọ́n n tá sáà rí mẹ́rin ni pé epo ló fàjà. Gbogbo ẹyin ojú máa yẹn ti jáde. Nǹkan wò pé irú ayé wo gan rèé báyìí. Ó ronú gbogbo ohun tó bàjẹ́ lára mọ́tò tí ó sì ṣe tí ò tí ì rówó ẹ̀. Wọ́n jẹ́nu ilé gbogbo ẹni tó yẹ kó jẹ́ owó ọbẹ̀. Wọ́n ti fi repo tán. So Nàìjíríà kọ́lọ́run kó ṣàánú ni o. Kó ṣàánú ni o nínú pé gbogbo ẹ̀ yìí ìwọ ṣàánú wa. Èkó la wà yìí, ilé epo NU.
Ilé epo tá ń yọ̀.